A kí gbogbo ẹ̀yin lólùfẹ́ wa tẹ́ ń wò wá, tẹ́ dẹ̀ ń gbọ́ wa káàkiri àgbáláyé lórí ìkànnì wa, ìkànnì yín, Otasansan TV, lórí Facebook, lórí YouTube, lórí TikTok àti Instagram, Otasansan TV náà ni. Ẹ ṣé àdúpẹ́ o, àmọ̀rírì yín. Lórí ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel tí mo mẹ́nu bà lánàá, ẹ̀yin tí ẹ bá ń tẹ̀lé wa lórí ìkànnì yìí, mo ṣe ètò lórí ọ̀rọ̀ Pásítọ̀ Àgbàlá Gabriel lórí ìkànnì yìí lánàá, ó ti wà ń bẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wọ̀, ẹ lọ wò ó. Tẹ́ ẹ bá rántí, tẹ́ gbàgbé, mo sọ nínú prógrámù yẹn, eléyìí tí mo ṣe lánàá yẹn, wípé èmi ò tí ì gbọ́ ọ̀rọ̀ lẹ́nu Pásítọ̀ Àgbàlá Gabriel gangan, wípé ohun tá à ń gbọ́ àhesọ òun ni tá à ń gbọ́ tí àwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí èrò àti ìwòye titi wọn. Mo wá sí ládùn wípé lọ́gán tí n bá ti rí fídíò tí Mr àbí Pásítọ̀ Àgbàlá Gabriel, fídíò tó ṣe tó fi ṣàlàyé ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn, màá mú wá fún yín. Ìdí rèé tí ó fẹ́ kí n mú fídíò yìí wá tí mo sì fẹ́ kẹ́ ẹ gbọ́. Pásítọ̀ Àgbàlá Gabriel gangan, àwọn gan ti jáde, wọ́n ti sọ ọ̀rọ̀. Kí ni Pásítọ̀ Àgbàlá Gabriel wí? Kí ni nǹkan tó sọ? Kí làlàyé tó ṣe? Òun náà ni mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ kí a jọ gbọ́. Tẹ́ ẹ bá wá gbọ́ tán, màá tún wá mú ọ̀rọ̀ ìwòye ti Pásítọ̀ Solomon, màá mú wá fún yín tí ẹ gbà láyé tí Pásítọ̀ Solomon tó náà sọ, tó náà ṣàlàyé. Ẹ ti mọ̀ ẹ̀hẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ti Àgbàlá Gabriel gangan, ẹni tí ọ̀rọ̀ kàn.
Ẹ ṣeun o, ẹ káàárọ̀ o, àbí ẹ káàsán, àbí ẹ kálẹ́, ẹ̀yin èèyàn wa àti ẹ̀yin ọ̀tá wa, because méjì láyé ẹ̀, ọ̀rẹ́ àti ọ̀tá, ẹ kò lè ṣe kí méjèèjì má wà. So òní bẹ́ẹ̀lì fi ní gbà wá lọ́wọ́ bìlísì. Ẹ well, mo wù mí láti sọ nǹkan díẹ̀, sọ nǹkan díẹ̀. Mo àná travel, mo ṣàrà àwọn nǹkan kan. Ó dá ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Tí nǹkan bá ń lọ, tó bá ń dùn, kò ṣeé ṣe kí nǹkan ó má tún korò. Nǹkan ò lè máa dùn lọ. Gbogbo ẹni tó bá ti ru ẹrù ògo wá sáyé, ah, ẹrù ògo, ẹrù ogun ni o. Ẹrù ògo, ẹrù ogun ńlá ni. So ẹ ṣé, God bless you. Àǹtí tí wọ́n tó tán gbọ́ church through wife mi ni, torí wife mi àtẹnìkan jẹ́ ọ̀rẹ́, so ẹni yẹn ni wọ́n mọ kejì tó ń wá sí church. Wife mi ọjọ́ yẹn, wife mi ní àdáde ẹjọ́ wọ́n gbẹ́ nìkan bọ̀, wọ́n ṣe ó dà ń gbọ́ yẹ pé ẹ̀yin ìyá wa ẹ̀ ṣe kọ̀rọ̀ sí lẹ́nu. Wọ́n dẹ̀ wá. In fact, wọ́n ti wà ní church fún bí ọ̀sẹ̀ kan àbí 2 kó tó di pé mo ní no, case yóò gbọ́dọ̀ máa lọ báyìí, jẹ́ àgbé wọn. So á dẹ̀ gbé wọn síta. Ṣe mọ̀ wọ́n náà ní ₦13 million. Owó yẹn tiẹ̀ kọ́ kà mí láyà pé ẹ owó eléyìí pọ̀ o, owó eléyìí pọ̀ o, because ṣe mọ̀ ẹ torí wọ́n restrict page wa ń gbà kan, a ṣe sí mi ni ṣé eléyìí láti máa kó àwọn èèyàn lójú ni, eléyìí ti pọ̀ ju bẹ̀tí nípa ìgbàgbọ́ ẹ jáwọ́ tó máa ṣẹlẹ̀. A dẹ̀ gbé wọn to the glory of God. Mo ti determine láti ìgbà tá a ti ṣe page wa pé we won't put down our account again, tó jẹ́ account personal àbí foundation account, pé nǹkan kálukú bá rí, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí ẹ̀ máa lọ, ẹ̀rí kẹ́ máa lọ. Àwa náà rí, Ọlọ́run ló ń ṣàánú wa. Church wà lẹ́gbẹ̀ẹ́ kan, foundation wà lẹ́gbẹ̀ẹ́ kan, kò jọra wọn. Church lẹ́gbẹ̀ẹ́ kan, foundation lẹ́gbẹ̀ẹ́ kan, but kò síbi táwọn èèyàn máa wá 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 ju church náà lọ, torí church náà la máa ń wà, church náà la máa ń wà. Ọlọ́run dẹ̀ ń tẹ̀síwájú iṣẹ́. Wọ́n dẹ̀ gbé wọn. Ó jẹ́ Friday kan tá à ń lọ sí Ìlọrin. Ṣùgbọ́n tá a máa dé ní Saturday, àwọn tí mo wá kàn ń pè àǹtí yẹn, báwo níṣẹ́ ti rówó? Àwọn tí ń rówó gan o. In fact, wọ́n ń send receipt sí ọ̀dọ̀ tèmi gan, ìyẹn àwọn tó ń send owó, wọ́n ń send. Inú mi dẹ̀ ń dùn. Máṣíwádìí ń rọ̀lẹ́ Saturday ọjọ́ yẹn, ó dẹ̀ pọ́n ti rí bí i 3 million bí 4 million, I forgotten. So wọ́n náà máa dáná fún àwọn aláìní, àwọn tó kù díẹ̀ tó ra máa ń dáná every Sunday fáwọn tó kù díẹ̀ káàtó fún wọn. Wá láǹtí yẹn ní àwọn máa gbé, àwọn máa dáná yẹn. Inú tiẹ̀ bí mi, mo ní láyéláyé, mo nílò ẹ̀yin kọ́lẹ̀ ń dáná fún wa tẹ́lẹ̀ náà.
Oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, ẹ̀yin wo lè rántí? For the past 7 years, oúnjẹ ọ̀fẹ́ tá a ti ń sè, àmàlà, rice, ẹ̀bà tá a ti ń sè, tó jẹ́ pé Ọlọ́run ń bo àṣírí wa. Ah, ṣé torí pé wọ́n wá rówó? Nínú mo yarí lọ́jọ́ yẹn. Kristi àlàyé ń gbọ́, mo yarí gan. Wọ́n ní no. So wọ́n wá gbé àǹtí yẹn wá bí ó ní kàn jọ pé ẹ̀mí òun ṣe é ni. Ah, inú mi dùn, mo ní wow, tí wọ́n bá rí àwọn tó mórí báyìí, nǹkan yẹn máa tẹ̀síwájú. Agbà wọn láàyè, wọ́n ṣe, wọ́n dáná yẹn bí 800,000, torí iná tá a máa ń dá, iná yẹn bí 500,000 every Sunday. Bá a ṣe máa ń dáná yẹn is 500,000. Bá a ṣe máa ń dáná yẹn, excuse me, bá a ṣe máa ń dáná yẹn is 500,000. A máa repo sí bọ́ọ̀sì, ó lóun máa ṣe gbogbo ẹ̀, ó lóun máa repo sí bọ́ọ̀sì tó fi fẹ́ lọ gbá wọn yẹn, wọ́n lọ bí 800,000. I wasn't comfortable though, mi ò fẹ́. Àǹtí ní ká gbóhùn láìpẹ́ òun máa ṣe, and glory be to God, wọ́n sì tún ń dá owó yẹn sí. Ṣàwárí yín tó ṣe yẹn, owó tó fún àwọn team wa pé kán fi dáná Sunday, kán fi repo yẹn, òun ló tún wá trigger mi pé ah, téèyàn bá ṣe báyìí, jẹ́mi náà jẹ́ n tún gbé àǹtí ilé kan sí i. Ah, ẹni tán fi lè fún yàn lówó báyìí tó dẹ̀ ṣe báyìí, ó yá, because on the norms, wà á ti gbé, o ti rí over 3 million bí nǹkan, ó yẹ ká ṣe sílẹ̀ because èrò tún pọ̀, èrò pọ̀ ṣọ́ọ̀ṣì tó yé àwọn náà ní ìdìrànlọ́wọ́. Account ẹ̀ náà dẹ̀ dá sí wasn't my account, kò ṣe kan wọn fi one kọ̀bọ̀ wọn fi sí account mi. So ó yẹ ká ní kó máa lọ bẹ̀ tí n tó ṣe ní Sunday yẹn, ó wá trigger mi pé ah, èèyàn ló fowó lẹ̀ kan fi dáná fáwọn aláì àti fáwọn tó kù díẹ̀ káàtó yìí. No, jẹ́ kí n tún gbé. Ó dà pé after a week, mo tún wá tún gbé again pé ẹ jọ, ẹ bá rántí lọ́wọ́. In fact, mo tún sọ ọ́nù fídíò, mo sọ ọ́nù fídíò yẹn pé àǹtí, torí lọ́jọ́ Sunday tí àwọn èèyàn ń jẹun yẹn, mo jẹ́ kó yá àwọn èèyàn pé àǹtí tó sì kì í, òun ló fowó lẹ̀ tán fi dáná o. Àwọn èèyàn pray fún gan. Kì í sọ̀rọ̀ téèyàn fi pamọ́, it's not an hidden work, kì í ṣe nǹkan tán ṣe ń kọ̀rọ̀ ní tí gbogbo church mọ̀ ni. Tí mo tún sọ ọjọ́ ta tún gbé ní fídíò, mo tún sọ nínú fídíò. Àwọn tó bá wo fídíò yẹn, àwọn tí èso alábòsí, tẹ́ bá wo fídíò yẹn, mo sọ pé àǹtí try o, kódà ó fowó tán fi jẹun lẹ̀, kódà ó repo sínú mọ́tò, ó ṣe. There was a time tó sanwó lé àwọn kan ní church, tó sanwó lé àwọn kan ní church. Ṣẹ́rí ẹni tó bá ń wà àánú àṣàánú. Nígbà yẹn mi mo ní kàn lọ bá a pé àwọn kan jẹ wọlé 30,000, 30,000 àti 40,000. Èèyàn mẹ́ta ni, owó àwọn mẹ́ta jẹ́ 100,000. Ìwọ́dẹ̀ ń ra àánú gbà lọ́wọ́lọ́wọ́. Mo ní kàn lọ bá pé ẹ sọ fún àǹtí kó wá sanwó lé àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. Ó dẹ̀ kọ́ 100,000 yìí lẹ̀ lójú ẹ̀ náà ṣe fáwọn tí wọ́n jẹ wọlé 30,000, 30,000. Ìwọ tí wọ́n ń send owó sí, tó jẹ́ pé òun rí àánú yẹn gbà, ó dà fáwọn ilé nìkan, wọ́n dẹ̀ gba owó ilé yẹn gbà yẹn. Ó try níwájú Ọlọ́run àti ènìyàn. The lady tried because mo máa ń gbọ́ pé máa tún dáná wọ́n ní tó bá ṣe oúnjẹ, wọ́n ló máa ń fáwọn èèyàn jẹ lẹ́gbẹ̀ẹ́. Èmi ò ń sábà rí, àwọn team wa ló máa ń rí, èmi ò ń sábà ń sínú church. So wọn ó try gan. Ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ìgbà kan wà tán fẹ́ ṣe rice, ó gbé bag rice kan gbà yẹn, ó ní kán gbé lẹ̀. Àǹtí, má worry iṣẹ́ inú church tún nìyẹn, má worry iṣẹ́. Ó tún lọ́jọ́ kan báyìí tán tún wá já bag rice kan síwájú ọ́fíìsì mi. Ta ló lélẹ̀? Wọ́n láǹtí yẹn ló ní kán gbé wá. Àǹtí, ó ti pọ̀ jù, why all this? Ó try. Gbogbo tẹ̀mí rí nìyẹn tí mo fi gbé lẹ́ẹ̀mejì, tí mo fi pé tẹ̀yàn bá ń ṣe báyìí, ó yẹ kó rà àánú gbà, pé tẹ̀yàn bá lè ní ojú àánú tó báyìí, if this lady could be this merciful, ó yẹ kó rà àánú gbà. Mo ní mo tún wá, mo gbé tó ẹ̀mẹ́ta, mo gbé tó ẹ̀mẹ́ta. So bóyá upper week náà wá náà, èmi wá lọ bá, mo ní wá ẹ ṣe bó ti ní bí 6 million ti wà ní account ẹ̀ báyìí, àbí six plus, wá máa lọ sí hospital. So at the fixed date, that was upper week Tuesday, èmi náà lọ, ó repo sí mọ́tò church, ó repo sí mọ́tò mi, gbogbo wa lọ sí hospital. Mo tẹ̀lé wọn àlọ́. Àwọn tó bá rí wa ní Ṣàgámù lọ́jọ́ yẹn, nínú Ṣàgámù, mi ìrántí orúkọ area yẹn mọ́. Ó kọ́kọ́ gbé wa yà lọ ṣe test. Ìdí tá a dẹ̀ fífẹ́ lọ hospital lọ́jọ́ yẹn ni pé thank God, ó ti rí 6 million. Last video tí màá ṣe fún ẹ ń sìn, jẹ́ kó jẹ́ pé a ti dé hospital, wọ́n ti admit ẹ, màá wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ káàsán, ẹ̀yìn èèyàn wá o, lady ti wà lọ hospital o, owó tó ti rí báyìí, owó tó ti rí báyìí 6 million plus o, ó ti wà lọ́sítù, ẹ má dáwọ́ oore dúró, ẹ má dáwọ́ àánú dúró. Week Tuesday yẹn pé that was the last live tí màá ṣe fún, that was upper week Tuesday. About the hospital, ó ṣe test àkọ́kọ́ níbì kan, a tún kúrò ńbẹ̀, a tún lọ bì kan. Ibẹ̀ yẹn wọ́n dúró 4 hours. Mo rò pé bóyá scan ni àbí test. Ìfá ńgbà tó sú mi nínú mọ́tò, èmi gba eatery kan lọ, ibẹ̀ ni mo jókòó sí because a ní láti jókòó close to 4-5 hours nínú mọ́tò pé ẹ ẹ ṣe mọ̀ pé àti pé wọ́n ń ṣe scan lọ́wọ́, àdúró. Ìtawà dẹ̀rọ ni pé ọjọ́ yẹn náà máa admit ẹ̀.
Lo and behold, wọn admit ẹ̀ mọ́ lọ́jọ́ yẹn. A waste owó epo la waste owó epo bọ̀ bẹ́ẹ̀, a waste ẹ̀ torí pé ara nǹkan tó fẹ́ ṣe náà ló lọ ṣe. Ó lọ ṣe scan àti test, a padà wá sílé. So n ta tó wá sọ ní gbòkè tó bá tó di next week Tuesday, pé next week Tuesday náà máa admit ẹ. That was Tuesday tó lọ yìí, Tuesday jarun yìí. Èní ni Saturday, kí n dé tòní òní 28. Àtúwọ́n padà lọ ní Tuesday. Èmi ò bá wọn lọ because n tó sọ fún wa ni pé ó ní wọn tún ní tí admit òun kò tún fẹ́ lọ ṣe another test again. Ó tún repo sínú mọ́tò, ó repo sínú mọ́tò, òun àtàwọn team wa tún lọ. Wọ́n lọ, wọ́n bá a dúró. In fact, wọ́n ní wọ́n náà tún lọ jìnnà bẹ́ẹ̀. Ògo ní fọlọ́run, wọ́n ṣe another test bẹ́ẹ̀. Èmi wọ́n pé okay, fine. Ìgbà tó ń ṣe test kiri báyìí, ọjọ́ wo gan ni, ọjọ́ wo náà fẹ́ lọ admit ẹ fún surgery tó fẹ́ ṣe? So bọ́n ṣe wá dé lọ́jọ́ yẹn, bọ́n ṣe dé ní alẹ́ Tuesday, bọ́rọ̀ yẹn ṣe wáyé náà ni wọ́n dé lálẹ́ Tuesday. Bọ́n ṣe dé, èmi wà ní ọ́fíìsì. So bí màá kàn ṣe bọ́ta, mo kàn rí mọ́tò kan ta. Mọ́tò yẹn, wọ́n bá ń di ẹrù ẹ̀ síbẹ̀. Ń bá pe méjì náà àwọn team wa pé, "Kí ló dé? Kí ló ṣàǹtì? Ebe ẹ̀ṣẹ̀ ti hospital dé ni, abẹ́ ẹ̀ jàbọ̀ ni? Ẹbí mọ́tò church ló gbé yín jáde ń sìn láti àárọ̀ tẹ́ ẹsẹ̀ dé lálẹ́ yìí, tí ó di bíi family mẹ́fà lọ àbí nǹkan wáyé. Kí ló dé? Kí ló ṣe àǹtí? Ṣé kò sí? Ṣé ẹ ti ṣe test tán? Ọjọ́ wo la fẹ́?" Because èmi sì múra pé level sì kú ẹ̀ẹ̀kan lọ sí hospital upper week Tuesday tá a dó láti àárọ̀ dalẹ́. Ebi Tuesday tó tún lọ yìí náà tún lọ hospital lẹ́ẹ̀kejì. Fídíò kí ni ẹ̀ wá ń bí náà. Fídíò wà ń bí náà, fídíò bí náà. Tó bá dẹ̀ ń sọ̀rọ̀ lórí pé owó bẹ́ẹ̀, àwọn team wa báyìí, wọ́n ní owó báyìí, wọ́n lówó báyìí, ṣèbí nínú àánú náà ti ń ṣàánú. Èbí nínú táwọn yẹn bá ṣe fún ẹnìkan, ah, ìwọ rèé, àwọn ibìkan ló ti lọ tẹ́lẹ̀, ṣé wọ́n rí kankan fún ẹni? Ìwọ gan débí o láwọn ibi tó ti lọ, oní kíní kan wọ́n dá 90,000 fún ẹ, ẹ kíní kan wọ́n dá 70,000 fún ẹ. Àwọn yẹn dá millions of naira. Ẹni tí wọ́n jọ wá gan tó jẹ́ brother wọn, ẹ̀yin tẹ́ bá rẹ̀ ní báyìí tó ń gbé lọ tó ń gbé lọ yàgbẹ́, ẹni ẹ̀ gan wọ́n jà ní ẹni ẹ̀ náà sá lọ. Ṣèbẹ́ nìkan la fà kalẹ̀ nínú foundation tó ń gbé e káàkiri, ìbẹ́ nìkan náà fà kalẹ̀. Ṣèbí nínú àánú tó orí gbà, inú ẹ̀ náà làwọn tó jẹ́ foundation workers ẹ́ ṣèbí inú ẹ̀ náà làwọn náà ó ti gbà salary wọn, àwọn tó jẹ́ foundation workers. Ìbẹ́ nìkan ló ń gbé e káàkiri, ìbẹ́ nìkan ló jẹ́ driver. Ṣe ẹ́ àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí náà? Àwọn èèyàn ṣe máa ń ṣe báyìí. Once a foundation is a foundation. Àwọn tó dẹ̀ jẹ́ workers foundation, ìbínú foundation náà ni wọ́n ti benefit. Wọ́n ní wọ́n gba 4 million àbí kan, níbo náà ti gba 4 million? Oníkan dáná fáwọn tó jẹ́ láìní, orí po sínú mọ́tò fi gbé lọ. Ohun tí mo kàn wá rí ń bẹ̀ ni pé ẹlòmíì kan sáà ń wá ọ̀nà láti jára rẹ̀ bọ̀. Ẹ̀hún tẹ́ ìdẹ̀mọ́ ni pé ẹni tí Ọlọ́run bá ti gbé ga, ó ti gbé ga ná. Foundation àti church ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Àwọn tó ń ṣàánú tèmi ọ̀tọ̀, ìtọ́rẹ àánú lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Foundation, wọ́n ń gbé èèyàn, wọ́n ń ṣàánú fún wọn. Sẹ́mi ni mò ń di kámẹ́rà mú ni? Sẹ́mi ni mò ń gbé èèyàn káàkiri ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tó wà lábẹ́nú, sẹ́mi ni mò ń ṣe ni? Èmi kọ́ ni mò ń ṣe. Àwọn wọ̀nyí náà, inú wọn gbọ́dọ̀ dùn. Ọjọ́ wo ni mo gbé workers kan wá sọ̀rọ̀ ẹ fẹ́ pé ẹ bá ń ṣàánú workers mi o? Láyéláyé, ìbínú àánú náà ni àánú wà, ìbínú àánú náà làánú wà. Wẹ́ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ̀yin nu Ọlọ́run nu, oníkálukú ó gbà bó bá ṣe ṣe lọ́dọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ní ti Àgbàlá Gabriel Foundation, ọ́ a ti di àpáta tí ò ṣe forí sọ. Bẹ́ẹ̀ ni àwọn ọ̀tá wa ti di ẹyin, bó bá kàn forí sọ, orí ìró kan tún yánga. Àdìwà dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ń pariwo wa náà, àwọn tí ò tún mọ̀ wá tó tún mọ̀ wá sí. In fact, àná yìí ni wọ́n tún dábì 4 million. Àná yìí wọ́n tún dábì 4 million kí n pé fáwọn arúgbó. Wọ́n tún dábì ₦4 million pé Àgbàlá máa tún gbẹ́ lómi gan láàárọ̀ yìí. Bàbá kan, ìrànṣẹ́ Ọlọ́run, wọ́n ní stroke. Bàbá yẹn ti wù àti pé afáàkáǹtì bàbá ọlẹ̀, bàbá lẹ̀, bàbá ó lọ tún ara wọn ṣe. Ẹ sáàfẹ́ dènà máwọn tán fẹ́ rà àánú gbà, ẹ̀fẹ́ ẹ̀ lè dènà mọ́ wọn. We won't stop it. Come 100 times, ah, ní stop ẹ̀. Come 100 times, àdàbí tó bá jẹ́ pé ọgbọ́n àti jẹ, ọgbọ́n àti mu táwọn ò fi jẹun, táwọn ò fi mọ̀ làwọn lóyún, táwọn ò jẹ, táwọn mu, Ọlọ́run ti ṣe. Ògo ní fọ́ bẹ́ẹ̀. Kò possible kó o rà àánú gbà.
Àwọn sà, àwọn tó dẹ̀ jẹ́ team tán dẹ̀ ẹ́ ṣe mọ àwọn tó ṣùgbà rẹ, inú àánú làánú gbé. Then number two, àwọn èèyàn kan náà tún wá tó jẹ́ pé wọ́n ní kọ́kọ́ lọ sí inú ṣọ́ọ̀ṣì. Ọ̀pọ̀lọpọ̀ náà nílò àánú tó jẹ́ pé inú àánú yẹn náà ti ṣàánú. Inú àánú la ti ń ṣàánú. Ẹ wá gbọ́ o, ẹni bá rà àánú gbà tó wá ṣàánú nínú àánú, ẹni bá rà àánú gbà tó wá ṣàánú nínú àánú, àánú ò ní tán lé ẹni yẹn. Ẹni tó rà àánú gbà tó ṣàánú nínú àánú tó rí, àánú ò ní tán lórí ẹ̀. Lè jábọ́ bẹ́ẹ̀ kúrò lórí ẹ̀. Igi tọ́lọ́ ti gbè ní kò léwó. Ẹ jẹ́ ń kí ẹ̀yin èèyàn wa tẹ́ ẹ máa ń support jàre. Ah, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe, iṣẹ́ ńlá lẹ̀ ń ṣe kẹ́ ẹ tó dáwó kó tó pé millions of naira. I appreciate you. Gbé tí ẹ kalẹ̀ kó o ní kán dáwó sí i. A gbé Ọlọ́run ga o. Ọlọ́run àwọn àpòstélì, ó ṣé o. Ọlọ́run àwọn bàbá wa, ó ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn yìí o, mo dúpẹ́ o. We are not stop. Àwọn kan pè mí lálẹ́ àná, Àgbàlá àdáwọ́ dúró, à ń tẹ̀síwájú. Ẹja mẹ́ńtó kàn Àgbàlá ṣe báwa là ń dáwó, kò sú àwa. Àwa rí n tẹ́ ń ṣe, adẹ̀rí pé bó ti tọ́ bó ti yẹ lẹ́ ń ṣe. Ògo ni fọlọ́run lókè ọ̀run. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn wa yẹn. Mo gbàdúrà fún yẹn, ní jábọ́, ojú ò ní tì yín, ayé ò ní mú yín o. Ẹ máa tẹ̀síwájú. Ah, lórúkọ Jésù, nígbà táyìn náà bá nílò ẹnìkan, ọgọ́rùn-ún èèyàn yóò jáde sí yín. Ẹ rí ojú rẹ Ọlọ́run. Mo dúpẹ́ o èèyàn. Once again, thanks so much. I love you.
Otasansan Media as in promoting businesses and brands through audiovisual jingle production, documentary, casting, writing, and advertising. Otasansan is a best plug for organizations, companies, business owners, and individuals who want to make their dream known to public. Connect to Otasansan Media International now. Visit us at second floor, Alhaji S.O. Raji House, Isale Abiri, Ikoyi, Osun State, Nigeria. WhatsApp line +234 706 329 1779. Otasansan Media International, promoting businesses and brands.